Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ìlú Gángan, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo part two fíìmù Ìlú Gángan, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Ìlú Gángan sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Kìkì Bákàrè nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Mide Martins, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Ìtẹ̀lẹ̀. Mo nífẹ̀ẹ́ Mímísọ́lá Daniel, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Ayọ̀bámi Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tẹ́yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Ìlú Gángan, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìlú Gángan yìí. A ó sì send part two fíìmù Ìlú Gángan sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ìlú Gángan, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment àwọn òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Ìlú Gángan sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o.